Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa máa nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ wá rí ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ ni mo ka eléyìí sí, nítorí wípé àwọn àgbààgbà wa, mi ì lè sọ pọ́rọ̀ tí ń dùn wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n ti wá dìde o, wọ́n ti la ọ̀nà lẹ̀ rẹ́kẹrẹ́kẹ́, wọ́n ti la ọ̀nà gbòógì méjì kan sílẹ̀, èyí tó máa mú òmìnira bá ilẹ̀ Yorùbá. Wọ́n ti la ọ̀nà tó jẹ́ wípé a máa gba orílẹ̀-èdè wa ní ìrọwọ́rọsẹ̀ tí ò ní sí ogun ìtàjẹ̀sílẹ̀. Ṣùgbọ́n o, ẹ kọ́kọ́ gbọ́ bó ṣe ń lọ náà. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti ṣe kíni, wọ́n ti pérí kótó, wọ́n ti pérí bìrìkòtó, wọ́n ti wò pé ẹ jẹ́ ká lọ, ilé ti yá. Náà wọ́n ti wá fi solution, ọ̀nà àbáyọ méjì kan sílẹ̀ tó jẹ́ wípé òun ló máa pín orílẹ̀-èdè yìí. Tẹ́ pé tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń bẹ̀bẹ̀ pé kó fi wálẹ̀, tó bá yá àwọn gan ló máa máa fi òmìnira bẹ̀ wá wípé ẹ wá máa lọ, ilé ti yá. Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ ti rí i pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá ti ń dá kankan? Nítorí ohun tó jẹ wá lógún ni pé eré bí Yorùbá ò ṣe gba òmìnira. Bẹ́ẹ̀ ni, eré bí Yorùbá ò ṣe gba òmìnira kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn yìí, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ la ṣe ń kọ́, la ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ ń bá wa bó kó lọ fà, ẹ̀yin tẹ́ ń share, ẹ̀yin tẹ́ ń bá wa subscribe, ẹ̀yin tẹ́ ń bá wa comment, la ṣe ní pé kẹ́ máa bá wa kọ síbẹ̀ pé Yorùbá must go. Ẹ wo nǹkan kan tẹ́yin ó kàn máa bá wa ṣe ni pé ẹ máa rí i pé ẹ ń kọ síbẹ̀ gbogbo àwọn ìwà ìbàjẹ́ tí àwọn Fúlàní ti wù sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ẹ máa bá wa jù síbẹ̀, torí ṣe rí bó ṣe ń lọ yìí, ó ń lọ sọ́dọ̀ àwọn international community ni, láti fi lè jẹ́ ká mọ̀ wípé Fúlàní fi wá jìyà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni Fúlàní fi wá jìyà nílẹ̀ Yorùbá, kí wọ́n lè tètè dìde tiwa, kí wọ́n lè tètè mọ̀ wípé dandan dandan kán lè rí ìdí tá a fi ń pariwo pé a fẹ́ relé. Kò ní sí wípé bóyá ogun ìtàjẹ̀sílẹ̀, torí àwọn United Nations gan wọ́n rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wọ́n rí láti fi lè jẹ́ kó mọ̀ pé sẹ́ẹ̀ àwọn mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ máa bá wa kọ́ gbogbo àwọn ìwà burúkú yìí táwọn Fúlàní ń wù. Ṣé ẹ mọ̀ wípé ara iṣẹ́ ribiribi tọ́mọ Adéyẹmọ ti ṣe ńlẹ̀ Yorùbá, òun ló fà á tó jẹ́ pé Buhari fi ń fi ikú lé e kiri. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé lára àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́ ní Ọ̀yọ́ State àti ní Ogun State, ọmọ Adéyẹmọ ó rí i pé òun lé wọn. Bẹ́ẹ̀ ni Olóyè Sunday Igboho ṣá, ó rí i pé òun bá wọn wí débídébí wípé wọn ò láǹfààní àti dúró lórílẹ̀ wa mọ́. Ara nǹkan tó fà á nìyẹn o, tí ó fi jẹ́ wípé Buhari fi ránṣẹ́ pé kó lọ pa á mọ́lé, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ló kó yọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló kó yọ, torí bí bẹ́ẹ̀ kọ́, wèrè yóò lò kó lóun ò kan Yorùbá Nation ní eyín ọ̀kan, Ọlọ́run ni ò gbà fún. Ẹ máa bá wa kọ́, ẹ máa bá wa kọ́ sínú comment section gbogbo àwọn iṣẹ́ gidi tí Olóyè Sunday Igboho ti ṣe, gbogbo ipa tó ti kó lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ bá wa kọ́ síbẹ̀. Ṣé gbogbo àwọn ìwà yìí náà ṣé kò tó ká sọ pé ilé ti yá? Ẹ má gbàgbé Dr. Fatai náà tí wọ́n pa mọ́ oko, àbí àwọn ẹnu ijọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ìpínlẹ̀ Ondo ń sìn yíyá yìí ló ni wọ́n wà. Torí ẹ̀ làwọn bàbá wa ní pé ká máa kọ́ síta káwọn àwọn àjọ àgbáyé lè mọ̀ wípé sẹ́ẹ̀ àní ilé ti tó lọ. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n táwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Professor Banji Akíntóyè àtolóyè Sunday Igboho ṣá, àwọn la mọ̀ gẹ́gẹ́ bí olórí wa o. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe. Freedom for Olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ ni bàbá wa Professor Banji Akíntóyè, òmìnira àwọn aráabí la fẹ́.
Yorùbá nation is what we want. Bẹ́ẹ̀ ni, total freedom, that is what we demand for. Olóyè Adéyẹmọ Ìgbòho kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni, wọn kì í ṣe ọ̀daràn nítorí wípé wọ́n dìde, wọ́n jà fún ẹ̀tọ́ ọmọ ìlú ni láti rí wípé ìtura dé bá wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ọmọ Adéyẹmọ kì í ṣọ̀daràn. Bẹ́ẹ̀ kan náà dẹ̀kẹ̀rẹ́, gbogbo ìwà wèrè tẹ́ ń wù láti rí pé ẹ̀ pa, Ọlọ́run ò ní fún yín ṣe. Total freedom for Chief Olóyè Sunday Igboho Òòṣà. He is not a criminal. He is a freedom fighter. Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho làwa mọ̀ o. Bẹ́ẹ̀ ni, la mọ̀ gẹ́gẹ́ bí olórí wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá need a total freedom from this failure country. Bẹ́ẹ̀ ni, nítorí pé orílẹ̀-èdè tó kún fún corruption, ṣé yẹn ni orílẹ̀-èdè tó jẹ́ pé ojú ìṣáájú ti wọ̀ ọ́? Àwọn kan á dẹ̀ máa pa wá, àwọn olórí á sì máa wò, wọn ò dẹ̀ ní sọ̀rọ̀. Ṣé yẹn wá lórílẹ̀-èdè? Olóyè Sunday Igboho Òòṣà, bàbá, ikú kan ò ní yín pa. God bless Yorùbá nation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation is the only way. No retreat, no surrender. Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho Òòṣà, ẹ̀yà Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín o. Ṣe rí ilẹ̀ Yorùbá tẹ̀ ń wá wá lọ, ilẹ̀ Yorùbá nation tẹ̀ ń wá wá lọ, ẹ ò mà ní kú lọ́nà bí èéfín. Bẹ́ẹ̀ ni o, total freedom for Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀yin ìjọba, ẹ bá wa free bàbá wa Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá ó jẹ́ ọ̀daràn, ṣùgbọ́n ó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ní kíákíá. Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho Òòṣà, ikú kan ò ní yín pa ọ́, àmì láṣẹ Èdùà. Olóyè Sunday Igboho Òòṣà, ẹ̀mí yín ó gùn fún wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation is the only way. No going back, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé ṣe rí àwọn méjèèjì, àwọn ní Ọlọ́run rán láti gba ìran Yorùbá kúrò ní oko ẹrú. Lágbára ṣe Èdùà, Ọlọ́run yóò sì fún wọn ṣe. Lágbára ṣe Èdùà, Ọlọ́run ó fún wọn ṣe o, nítorí wípé èyí táwọn Fúlàní darí wa ti tó, ipa tí wọ́n pa wá náà ti tó. Àwa gan ti ṣetán láti gba ara wa. Bẹ́ẹ̀ ni, a ti ṣetán láti gba ara wa. Orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ẹ jẹ́ á gba ìran wa lẹ̀ lọ́wọ́ ìyà. Ẹ yá mi, bàbá mi, bá mi bò ẹ tí ẹ ṣí ẹ, ẹ jẹ́ kó lọ fà á, ẹ subscribe, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yá mi yàn lọ́tún lọ́sì ìpè Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ní bẹ ṣọ àtẹlẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa láwọn dé, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run Elédùmarè á bùkún fún orílẹ̀-èdè mi.